Èèyàn wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, wọ́n ti gbé wálé ẹjọ́ lónìí o. Wọ́n gbé wálé ẹjọ́ Samelon, alàgbà Samsideen Ọládìtì tí gbogbo èèyàn mọ̀ sí Samelon, ọ̀gá àwọn onímọ́tò tí ó na oní dispatch rider nínàkúnà, iná ká iná kò léèyàn. Wọ́n gbé wálé ẹjọ́. Ẹ rí i pé ó ti tó bí ijọ́ 3 lọ́sẹ̀ tó kọjá tí wọ́n ti ń sọ pé wọ́n gbé wálé ẹjọ́, wọ́n gbé wálé ẹjọ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n gbé wá live and direct lénìí. Òun náà lẹ́ ń wò yẹn bí ó ti ń wọlé ẹjọ́ now. Wíwọlé ẹjọ́ tó wá gbé wọlé ẹjọ́, kódà wọ́n kó mọ̀mú gàárì, ìyẹn handcuff, wọ́n kó sí lọ́wọ́, tẹ̀sùbá náà sì rèé lọ́wọ́ tí bàbá ń ṣe astagafrura, àfi sùúrù, bàbá ń ṣe astagafrura náà ni. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí. Alàgbà Samsudeen Ọládìtì tó jẹ́ kan nínú àwọn ọ̀gá onímọ́tò, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni ọdún 65 ni, ìyẹn 55 years. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Tapa Street ní ìpínlẹ̀ Èkó, yẹn ní Lagos Island, ní ọjọ́ 17 oṣù kẹsàn-án nínú ọdún tá a wà yìí, ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ níbi tí alàgbà yìí ti na dispatch rider, ìnàkúnà ìnàkà tó jẹ́ pé gbogbo ara ẹ̀ ó bó, wọ́n ṣe yàmàyàmà. Kódà ọsibítà ni alàgbà ọ̀hún ló padà land sí. Kódà wọ́n ní oxygen ni wọ́n gbé sí mú kó tó di pé alàgbà ọ̀hún ó rúyè. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan tó kọ́kọ́ ṣẹlẹ̀ náà tẹ́lẹ̀ tí wọ́n lálàgbà yìí na arákùnrin kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ramon Imam, wọ́n ló ní márúwá lòun, ìyẹn lọ́jọ́ 28 nínú oṣù kẹjọ. Àwọn méjèèjì, ẹ̀sùn méjèèjì ni wọ́n fi kàn. Kódà nínà tí wọ́n ní alàgbà Samsideen Samelon yìí tó na oní márúwá ọ̀hún pé òun ló yọrí sí kú o, pé ó ní òkà pàǹpà kan tí ó fi gbá gbogbo ojú, gbá gbogbo mú, gbá gbogbo orí, tó fi jẹ́ pé wọ́n ní ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ, pé kódà lẹ́yìn ọ̀rẹ́yìn Ramon padà jáde láyé. Iṣẹ́ ti ọlọ́kadà yìí, nínà tọlọ́kadà, òun ló wá tú àṣírí Samelon tó fi di pé fídíò ń trend káàkiri gbogbo ògbóró, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ́yìn ni gbogbo ayé fi wá ń pariwo, tó fi di pé ó di nǹkan tí gbogbo ayé mọ̀. Ṣùgbọ́n lónìí olónìí, nígbà tí wọ́n gbé alàgbà ọ̀hún wá sí ilé ẹjọ́, wọ́n fi àwọn ẹ̀sùn gbàǹgbàǹgbà méjì òun ni wọ́n fi kan ìkan nínú àwọn ọ̀gá onímọ́tò ọ̀hún. Ẹ̀sùn àkọ́kọ́ sì ni pé ẹ̀sùn pààyàn àti assault, ẹ̀sùn pààyàn àti assault ni wọ́n fi kàn án, wípé assault yẹn ó lead sí wípé èèyàn kan gbẹ̀mí mì. Torí gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ tí a sì ní fídíò lọ́wọ́ báyìí, a rí dájú wípé ẹni tó jẹ́ oní dispatch rider ìyẹn ò tí ì kú. Ọlọ́run ti ń fún oní dispatch rider, Ọlọ́run ti ń fún lálàáfíà. Kódà wọ́n sì fi fọ́nrán rẹ̀ wọ́n fi sórí ìkànnì wa Àràbà yìí, tẹ́yìn èèyàn wa tẹ́ rí wò níbi tí ó ti ń bá àwọn oníròyìn tó ti ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wàhálà yìí ṣẹlẹ̀, tí ó ti ń ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pé tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ rèé, kí ló ṣẹlẹ̀, ẹ máa fojú sọ́nà. Wọ́n fi fídíò yẹn sórí ìkànnì wa. Ṣùgbọ́n nílé ẹjọ́ lónìí, ọ̀rọ̀ fẹ́ di gòbé o, ó fẹ́ di gòbé o. Kódà Samuel ńgbà tí wọ́n mú dé, mámú gàrí ni wọ́n kó sí lọ́wọ́. Wọ́n mú gàrí, òun náà sì da gbogbo nǹkan bojú, tó yẹ pé àwọn èèyàn sì ń béèrè pé ṣé Samuel náà ní àbó nǹkan? Àwọn èèyàn ní òun ni. Kódà ńgbà tí wọ́n wọlé ẹjọ́, adájọ́ padà pàṣẹ wípé gbogbo ohun tó dàbójú dàbomú kó padà sí, pé àwọn fẹ́ rí ojú ẹ̀, àwọn fẹ́ ṣe gbogbo ẹ̀, tó sì jẹ́ pé nílé ẹjọ́ ọ̀hún ó padà sí gbogbo ẹ̀. Ṣùgbọ́n ńgbà tó dé level kan, fọ́nrán kan náà tó jáde tá a tún rí ibi tí àwọn ẹlẹ́ṣọ́ ààbò yẹn, àwọn ọlọ́pàá, tí wọ́n ti ń lé àwọn èèyàn jáde kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn yẹn wá ń pariwo wípé àwọn ọlọ́pàá pàǹtí ni o, wọ́n ti ń lé wa jáde o, wọ́n ò fẹ́ ká dúró nílé ẹjọ́ o, wọ́n ò fẹ́ kí kinní kan o. Asáàrà àwọn èèyàn tí wọ́n ń sá gìrìgìrìgìrì àtẹni tó gbọ́mọ lọ́wọ́, torí èrò kún lé ẹjọ́ lónìí. Àwọn èèyàn ti fojú sọ́nà, gbogbo àgbáyé ń wò wípé bọ́jọ́ yìí ṣe fẹ́ lọ gan, àwọn fẹ́ mọ̀, torí before èní lóríṣiríṣi ìròyìn tí ń jáde pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń sọ oríṣiríṣi pé wọ́n máa dọwọ́ bò mọ́lẹ̀ ní nǹkan kan ò lè jáde lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, àṣà ti rí pé wọ́n gbé Samuel, wọ́n gbé wálé ẹjọ́, wọ́n sì ti fi ẹ̀sùn méjì wọ́n ti fi kàn án. Ẹ̀sùn murder àti assault ni òní ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn lórí àwọn èèyàn méjèèjì tí wọ́n ní ó fìyà jẹ. Kódà èèyàn kan gbẹ̀mí mì nínú wọn. Ṣùgbọ́n gbà tó tún wá yá tí ilé ẹjọ́ parí ẹjọ́ tiwọn, àwọn èèyàn sì wà ń ta nílé ẹjọ́ tí wọ́n ń pariwo justice, táwọn èèyàn ń pariwo, ariwo ń lọ ní kòsẹ́kòsẹ́, torí ọ̀rọ̀ yìí káwọn èèyàn la. Àwọn ẹbí ti Ramon ń bẹ ń bẹ, àwọn tó ní dispatch rider náà ń bẹ ń bẹ, àwọn aráàlú, àwọn civil organization tí wọ́n níyà ò gbọ́dọ̀ máa jẹ́ ọmọ èèyàn, pé èèyàn kan ò gbọ́dọ̀ máa ríra ẹ̀bí Ọlọ́run kó àwọn pé gbogbo ohun tó ń bá ṣe àṣegbé ni.
Àwọn náà ń pariwo pé justice must be done lórí ọ̀rọ̀ yìí. Kódà nígbà tó di pé Samuel ń fẹ́ jáde nílé ẹjọ́, àwọn ẹlẹ́ṣọ́ ààbò eré tètè ni wọ́n mú sáré ni. Bóyá ẹrù kẹ́tì ẹ̀ ń bá wọn wípé àwọn èèyàn lè tí wọ́n wà nílé ẹjọ́ tí wọ́n ń pariwo tínú ń bí pé bóyá wọ́n lè ya bò àbí nǹkan kan, ṣùgbọ́n wọ́n sà fọwọ́ kọ lọ́rùn tó jẹ́ pé eré tètè ni wọ́n sáré mú gba ẹ̀yìn ilé lọ nígbà tí gbogbo nǹkan parí nílé ẹjọ́. Ṣùgbọ́n bó wà ní gbogbo ẹ̀ ṣe ń lọ, ní tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ òní mo ní kí n mú wá fún yín báyìí báyìí lọ́wọ́lọ́wọ́, n tó sì tẹ̀ wá lọ́wọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ máa retí fídíò Dispatch Rider, ẹ̀ rí yẹn náà wò. Ṣùgbọ́n ní báyìí, ibi tọ́rọ̀ dé dúró nìyẹn. Bàbá tó ti ń rí àwọn latest update míì náà, á tún gbìyànjú gbogbo fídíò bí gbogbo everything ṣe wá tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, gbogbo ẹ̀ náà lẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ mọ̀ rí wò lórí ìkànnì yìí. Ṣùgbọ́n fún tíṣà yìí, ẹja rọra bá a mọ̀ bẹ́ẹ̀ yẹn, ibi tó dé nìyẹn o. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ lórí ìkànnì Àràbà, á gbìyànjú láti mọ̀ fi tó ẹ̀yìn yẹn wá létí. Àwùjọ tó dáa la fẹ́, àfẹ́ bí kan téèyàn ó ti mọ̀ rí rẹ̀ pé gbogbo ohun tó ń bá ṣe àṣegbé ni. Kò sáṣegbé o, àṣe o lè ṣe pamọ́ ni o. Ṣùgbọ́n ọjọ́ tá a sì rí ẹ̀ bá tú báyìí, Olúwa ó jẹ bòtòbòtò ìyà. Ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn for now. Báwọn míì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, àtúmọ̀ wá fẹ́yìn èèyàn wa. Àràbà Tẹlifíṣàn náà ni.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn ló gbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire, bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yìí, ẹ̀ ní gbogbo ojú, ẹ̀ ní ràrùn ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹwà àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣòògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Ògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Ògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, ògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ̀rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mí wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ̀, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n, Lórí WhatsApp. Ìbá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.